Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akí gbogbo ẹ̀yin olùfẹ́ ta lọ́hùn káàkiri àgbáláyé pátá. Bó tẹ fún wo ní fọ́ ìtẹ́migbò ń di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Fọ́nrán kan ni mo rí láti ọ̀dọ̀.
Ẹ kú dédé wòye, ẹ̀yin tèmi. Mo gba ìbéèrè pé kí n sọ̀rọ̀ lórí egbére àti ẹni ẹ̀, torí bush baby tẹ́ni yìí kọ ẹni ọ̀pọ̀ máa ń lò gẹ́gẹ́ bí òyìnbó fún egbére. Bó tẹ̀ jẹ́ pé bush baby gangan gan ẹranko ni. Ó ní ẹranko tó kọ rẹ̀ ń jẹ́ bush baby tí wọ́n tún pè ní gàlágò. Ó máa ń jọ bí àwọn ìkì báyìí. Ṣé ẹ mọ ìkì pọ́tò? Bí bush baby ṣe rí nìyẹn. Ẹ wá já sọ̀rọ̀ lórí egbére àti ẹni wọn. Ṣé kí n má tàn yín, tá a bá fẹ́ parọ́ fúnra wa, tá a bá fẹ́ fẹ̀kọ̀ tán fúnra wa, àlọ́ lásán ni. Kò sí ní tí ń jẹ́ gbére, kò exist, kò wà. Egbére does not exist. Pé wọ́n wá lọ, ok, nínú yín ta ni ẹ bá ní ẹni tó ní grandfather wà láyé? Èwo ni wọ́n ti rí ẹni tó gbẹ ní egbére? Àwọn tó gbẹ ní egbére lánàá àbí níjẹta, ibo lẹni yẹn wà? Wọ́n ní à ní wọ́n bá ti lè egbére máa rí kúndú báyìí, tí wọ́n bá ti lè gbẹ ní ọwọ́ ẹ̀.
Kí n tó sọ̀rọ̀ jìnnà, torí èmi mọ́ ètè mọ́ fèsì sọ̀rọ̀ kó lè pé àwọn ọ̀rọ̀ kan wà tí ò ní lè rántí fèsì sí. Àròjinlẹ̀, ojú òní tí ọ ṣé o rí ìwọ Àròjinlẹ̀, mọ́sọ̀yìnbó, Fábílọ́lá àbíkú lórúkọ ẹ̀, kí tún lórúkọ sáyẹ́ǹsì Yorùbá, kí n tún mú Ibrahim Chatta náà mọ́, àtẹ̀yìn tẹ́ ń gbé Yorùbá lárugẹ, tẹ́ ń gbé ìran wa lárugẹ, tí n bá rí inú mi máa ń dùn, torí pé ìṣirò ìkòròwò ohun abájíjọ wò gígó nígún. Bá a ṣe ń ṣe yìí, tẹ́yìn náà ń ṣe níwọ̀nba tẹ́yìn náà lágbára, inú wa máa ń dùn. Ṣùgbọ́n kì í ṣe gbogbo nǹkan lèyẹn lè mímọ̀ ń pa rẹ̀, kì í ṣe gbogbo nǹkan lèyẹn nímọ̀ ń pa rẹ̀. Níjọ́ kan mo wo fọ́nrán Àròjinlẹ̀ kan tí Àròjinlẹ̀ sọ wípé ah, eégún kan wà, eégún nùgò, irọ́ ni wọ́n fi lù àwọn èèyàn bí jìbìtì ni. Mo wò ó, mo mírí ẹ sì ń kí mi rí ni pé Àròjinlẹ̀ mọ tó ń sọ, torí Àròjinlẹ̀ ọmọ òní ni, nípa tó sì ń sọ ó bọ́rọ̀ òní mu. Ṣùgbọ́n àwọn ọmọ àná, àwọn mọ̀ pé tó ń sọ, ah, ọ̀rọ̀ òní ló bá mi kò fẹ́ bọ́rọ̀ àná mu. Ẹni sí àwò ó léegun núgò kò ṣẹlẹ̀, èmi náà gbàgbọ́ pé kò ṣẹlẹ̀. Mo lè falapá apá kan gbà pé kò ṣẹlẹ̀. Ẹnì kí ni ìsìnkú sọ pé kò ṣẹlẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń rí lónìí, onírọ́ ti pọ̀ jù. Àwọn tó máa fi eégún núgò gbọ́ lọ́wọ́ èèyàn ló pọ̀. Sọtárò jìnnà bá wá ní eégún núgò irọ́ ni, irọ́ ni, ìfapá kan tẹ̀lé, torí pé àwọn tí òun rí onírọ́ ló ń rí. Kò rẹ́ni yẹn kan tó lè fi òtítọ́ ìdí eégún núgò hàn. Bó yẹ pé àwa táwọn oníṣẹ̀ṣe gan a mọ̀ wípé onírọ́ pọ̀, tíríkì ni ló pọ̀ jù mbẹ̀. Ṣùgbọ́n ibi tí mo sọ pé àwọn ọmọ kan wà tẹ́ pé Àròjinlẹ̀ kò yẹ kó tiẹ̀ débí rárá, torí pé mọ̀gùn ni ibẹ̀ lèmi ò ti sọ yìí. Eégún núgò tí wọ́n sọ yìí, ẹ kọ́ sí ká mọ̀ nǹkan pé tí fake, tí original nǹkan ò bá sí, kò ní sí fake ẹ̀. Á ti rẹ́nìkan tó ṣe original nǹkan rí láàṣẹ máa rí ọ̀pọ̀lọpọ̀ fake, ṣùgbọ́n fake ó pọ̀ ju original lọ. Gbó kí ni gòtò ẹ̀ tí wá kàn mí, ò bá jẹ̀gùn núgò, ò bá pè núgò, ò bá àfọ asínúgò, ní tí àwa ní bẹ̀ ni pé iṣẹ́ wo ló fẹ́ ṣe tí ó jẹ́ àǹfààní ọmọ ènìyàn. Kódà kó mọ̀ pé yẹn kan núgò, kọ́ ẹ pé fojú mi rọ́ núgò, tó bá ti gbé fún mi pé kíní yìí yóò ṣiṣẹ́ fún nǹkan báyìí báyìí, tí n bá ti lò ó fún tí mo fẹ́ lò fún, tó bá ti ṣiṣẹ́ fún tí mo fẹ́ lò fún, ó ti tó mi. Kó tiẹ̀ wá fi oògùn pẹ̀lú ògùn gan kí n wá lò ó kó wá mọ̀ ṣiṣẹ́, kò ní ìtumọ̀. Àròjinlẹ̀, èmi máa fi sọ pé àròjinlẹ̀ pé àwọn nǹkan tí àròjinlẹ̀ ò bá tójú rẹ̀ ò bá tó, kí gbogbo nǹkan ni èèyàn lè proof scientifically. Àwọn kan àti ojú àròjinlẹ̀ ò tó tẹ́ pé àròjinlẹ̀ tó bá fẹ́ ràn ìran Yorùbá lọ́wọ́ kàn máa pẹ́ ibẹ̀ lẹ̀. Eégún núgò tẹ́yìn sọ yẹn, nítorí jẹ́ kó mọ̀ pé eégún núgò, eégún núgò, dájúdájú àwọn kan ti ṣe gidi rẹ̀ rí, làwọn kan sọ pé kò sí gidi rẹ̀, pé ẹ pé ọ̀pọ̀lọpọ̀ tá à ní nìsín irọ́ ni gbogbo ẹ̀. Ok, ẹ jẹ́ má padà kan wá. Ẹ tó bá experience ibi tí nínú àwọn ẹ̀yin ọmọ àná lẹ́yìn bàbá wa láyé cultural center, ẹ tó bá experience ibi tí Professor Pella Mọ́sùlù Pella tó ti géyàwó rẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́, tó wá sọ padà tó rí di ìyàwó tó ti gé wẹ́lẹ́wẹ́lẹ́ tó padà rí di tó padà rìn, tí Mọ́sùlù Pella tó wá pé nǹkan sínú gò, ṣé Mọ́sùlù Pella lẹ́lẹ́ kó lè pe nǹkan sínú gò ni?
Ẹ̀yin ọmọ àná, mò ń bá wíkẹ́ sí àwọn ọmọ òní. Àtẹ̀mí àtàròjinlẹ̀ ká lọ́mọ òní jọ gbogbo wa, kódà mi kéèyàn fi ń ṣègbéraga, ká lọ́mọ òní jọ ní wa. Ṣùgbọ́n ẹni tó bá rí ìrírí tí ẹ̀yin ọmọ àná rí, Mọ́sídùú Bẹ́là tó kún ìyàwó rẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́, tó padà sọ́dọ̀ dídí padà, ṣẹ́nu Mọ́sídùú Bẹ́là lẹ́yìn kò lè pèèyàn núgò, ó lè pèèyàn núgò. Kódà Mọ́sídùú Bẹ́là ó lè pèèyàn nú fóònù tẹ́ẹ̀mọ̀ wò lórí fóònù báyìí, ó lè pèèyàn nú kèrègbè. Mo fèyún báwọn àgbàlagbà wí táwọn ti experience ibi tí Mọ́sídùú Bẹ́là tó ti ń pidán rí. Ṣùgbọ́n tèmi kọ́ sọ́lá kan ni pé idán tẹ́ ẹ fẹ́ pa kọ́ la nídìí la nílò bí èsè iṣẹ́ tí dẹ́hùn fẹ́ ṣe. Àròjinlẹ̀ tánàpẹ̀ kánúgò mọ́ bá wọn jiyàn, tánàpẹ̀ kánú kìnnìkan mọ́ bá wọn jiyàn. Ìwọ dúró lórí pé ìtẹ́ ẹ pè sínú bí ìwúlò wo ló fẹ́ ní, torí òkùnrin bí Mọ́súdì Pẹ́lá ò sí nílẹ̀ yìí, kò sí tí Pẹ́sẹ́ Pẹ́lá ò lè dánwò, ó lè sọ̀rọ̀ dádìí ẹ̀ tẹ́ tó kúyàwó rẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́ lójú gbogbo èrò tó sì sọ̀rọ̀ ìdí padà sẹ́nu ilé àníkó pé kan sínú gò tí wà nídìí pé ní. Àròjinlẹ̀, èmi ò wá láti bọ́jà o, mo nífẹ̀ẹ́ rẹ pọ̀ torí pé ẹ̀ ń gbé sílẹ̀ Yorùbá lárugẹ, ẹ̀ ń gbélé káròjinlẹ̀ lárugẹ, ṣùgbọ́n ẹja àjọmọ́ mú mi ọgbọ́n. Irú àwọn kan báyìí kẹsì nǹkan tó yẹ kó o ti, mo rò pé o ti nímọ̀ ju kó bá wọn dẹ́gbàá rú àwọn kan tí ń tì báyìí lọ. Ìpè ń pè kan núgò, pè kan núgò, Mọ́súdì Pẹ́lá ó lè porí ọmọ núgò kẹ́sì mọ̀ wò báyìí. Ibẹ̀ nǹkan mú lọ nípa ti egbére tí Àròjinlẹ̀ bá ń sọ wípé egbére, àwọn kan sọ pé wọ́n gbẹ ní egbére, egbére wọ́n ló wà kò sí. Ní padà dáhùn tẹ egbére yìí tí fídíò yìí bá tán bọ̀ tí wọ́n fẹ́ dáhùn kan ibi tí ọ̀rọ̀ ń dé ni pé kódà wọ́n ní kò sí ẹni egbére gan, pé ẹ̀yin bàbá àtàná tó ayé pé tòótọ́ ẹni egbére wà, kí ló tí ẹ gbé ẹni egbére jáde? Ẹ̀yin bàbá àtàná, egbére kò kí ń ṣe human being, kò kí ń ṣe ẹranko. Àròjinlẹ̀, study nípa ẹranko rẹ lọ. Egbére ẹ ṣe ẹranko. Ìtàròjinlẹ̀ sọ yé mi o, tó yẹ pé àwọn ọlọ́dẹ ẹ̀ta àrísìn ẹnu ti pọ̀ jù, irọ́ ti pọ̀ jù lórí ẹ̀rọ ọdẹ ta nísìn, irọ́ ti pọ̀ jù. Bàbá kan mo rí ọlọ́dẹ ẹyin òun rẹ́ bọ́ra àyè òun já okó òun tún lé at the same time, mélòó èwo la fẹ́ gbàgbọ́? Ẹnu àwọn ọlọ́dẹ sí ti pọ̀ jù, ẹnu ti pọ̀ jù. Ó jẹ́ kí n mọ̀ bí táyọ̀ Àròjinlẹ̀ gbà wọlé. Ṣùgbọ́n táyọ̀ kò sí gbére, irọ́ ni, egbére wà. Àròjinlẹ̀, ó farabalẹ̀, egbére wà. Táfẹ́ study kan systematically, scientifically, àwọn kan àti pé yẹn lè study, àwọn kan àti pé yẹn lè study scientifically wípé àkíní yìí bó ṣe ń grow ni, ibi tí kíní mọ̀ sí ni ẹranko tó ń study, o lè study ẹranko scientifically, but egbére ò kí ń ṣe ẹranko náà. Wáyé tó ń sọ pé kò sí gbére? Àwọn ọlọ́dẹ ẹ̀gbà yẹn tí wọ́n lágbára ni wọ́n megbére. Tí bàdá ẹ̀sìn gbére ni wọn ò ní dá fún kíní kan lórúkọ tó ń jẹ́ gbére. Kò nú mi fẹ́ràn bí mo ṣe wá jáde fáwọn Àròjinlẹ̀ mọ́ bá wọn mọ́, but mo ó wù mí kí n mọ làwọn lọ́yẹ̀ káwọn náà ti lè àwọn kan náà tẹ́ kí wọ́n pẹ́lẹ̀ kí wọ́n ò ní ìkẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ tẹ́sán lọ́bẹ̀ ẹ fẹ́ mọ tọ́wọ́ bọ spirituality Yorùbá ni. Ara àwọn abaláwo tí wọ́n pe gbólóhùn gbólóhùn fa gbólóhùn àsán táyé pé wọ́n mọ̀ dáko egbére ńbẹ̀ táwọn pé àkíní ìwà tí wọ́n pè táyé pé àmì ẹ̀ ń gbólóhùn táyé pé egbére hàn bẹ́ẹ̀ kì í sẹ́nu àwọn ọdẹ nìkan nílẹ̀ Yorùbá ìgbín tó ń jẹ́ egbére wà. Tí ọba táyé pé àwọn afẹ́ sọ̀rọ̀ nípa bó ti mọ́ rí irọ́ tí wọ́n pa, egbére wà, èyí ń dúró, but wọ́n á lè ṣàpọ́nlé rẹ̀ ju bó ti lọ lọ. Àwọn ọlọ́dẹ ìgbà, àwọn ọlọ́dẹ ẹ̀sìn, wọ́n lè lọ́rọ́, wọ́n lè sọ pé ẹyin, wọ́n lè fi parọ́ pé ẹyin egbére orí ó mọ́ níwo mẹ́ta, ó mọ́ ní kíní kankan nìkan. Ṣùgbọ́n láyé ìgbà yẹn, àwọn tí máa ń rí egbére, àwọn ọdẹ alágbára ní máa ń rí egbére. Egbére èsè ń tẹ́lẹ̀ study, kìí ṣẹranko. Ẹranko ni wọ́n mọ́ study Àròjinlẹ̀. Egbére ṣẹranko. Egbére ká máa fi wé bí ẹbọra ọ̀rọ̀ sẹ́yìn mọ́ rí sójú ni. Ṣùgbọ́n Àròjinlẹ̀ ó ti gbọ́ rí wípé téèyàn bá gégi, wọ́n lè bá odó ń bẹ̀, wọ́n lè bá yán ń bẹ̀, wọ́n lè bọ́bẹ̀ ń bẹ̀. Wọ́n mọ̀ pé a ta ló fi kíní ò jẹun. Àwọn alágbára àgbà náà wọ́n sọ pé a ibi tẹ́ ẹ ti rí odó yán yìí, tẹ́ ẹ ti rí ọbẹ̀ ògùsì, ọ̀rọ̀ ní ń gbé bẹ̀ tí fi ń jẹun. Ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀ lè fojú rí, egbèrè náà ẹ̀ lè fojú rí. Ṣé àwa egbèrè tá a lè fojú rí ló wá sọ pé alágbára kẹgbẹ́ ẹni egbèrè ká máa fi ojú rí ẹni egbèrè? Sáà tá a fojú rí egbèrè ló fẹ́ ká fojú rí ẹni egbèrè?
Torí ẹni egbére ń, according to story, iṣẹ́ agbára náà fi ń ṣe. Tẹ́ ẹ bá rí ọ̀rọ̀ nugi egbére sẹ́ẹ̀tì, àwọn ọ̀rọ̀ ni àwọn ẹbọra tẹ̀yìn fojú rí. Tá a bá rí iyán tí ọ̀rọ̀ jẹkùnú igi, ọmọ èèyàn ó jẹ iyán tí ọ̀rọ̀ jẹkùnú igi, yóò fi irun bẹ̀ yóò jẹ. Ṣùgbọ́n egbére, ẹni egbére, ẹni tó bá lágbára àti rí ló lè gbé. Ẹni tí ò lágbára àti rí ẹni egbére, bó ló sì fẹ́ gbé? Àròjinlẹ̀ bá sọ pé ẹni egbére ààrẹ ń tó rí nígbà tá a pè kan ní ẹbọra tí wàá lọ pé ìwọ fẹ́ rẹ́ ní ẹ̀, agbára òní wọ́n ní tó fẹ́ fi rẹ́ ní ẹ̀. Àwọn kan àti pé ẹ̀ lè define scientifically. Àwọn àròjinlẹ̀ tó àyídáwọn ọbẹ̀ yẹn, ó pẹ́lẹ̀ ní ó kù ń bẹ̀ mọ́wùlẹ̀ mọ́ lọ sáwọn ọbẹ̀ yẹn pẹ́lẹ̀ náà. Fún àpẹẹrẹ, tí a bá sọ̀rọ̀ pé arókù, ìgbà tá arókù, a ní kó lọ pa àwọn tó pa, àwọn tó pa padà kú. Táwọn lè ṣàlàyé yẹn tó ṣẹlẹ̀ láàrin yẹn? Ẹnì kò lè ṣàlàyé náà. A kàn mọ̀ pé àwọn tó pa, gbogbo wọn ti kú lẹ́yọ̀ kan ni. Bókù ṣe pásá lè ṣàlàyé ẹ̀ ni. Àwọn kan tẹ̀ pé wà spiritual, but a kàn gbàgbọ́ ni ipò ń ṣẹlẹ̀, a lè sọ pé báyìí ló ṣe ń ṣẹlẹ̀. Àròjinlẹ̀, ó yá, ṣebí ó gbàgbọ́ pé Ọlọ́run Olódùmarè wà? Ó gbàgbọ́ pé wà, gbogbo alágbàgbọ́ pé wà. Ǹjẹ́ a lè sọ pé ibi báyìí ló wà ní? Ibo la lè wá sí tá a fẹ́ discover? Ibo la ti lè discover ẹ̀? There are some things tá a lè discover tá pé akákan gbàgbọ́ pé wà ní. Àròjinlẹ̀, tó wà fi lè gbàgbọ́ pé Ọlọ́run Olódùmarè wà, tó wà pé there is God, tí wọn náà sì mọ̀, tó ò tako there is God, tó ò tẹ̀lé fìdí ẹ̀ múlẹ̀ ipò Ọlọ́run wà, wáyé tó àmọ́ fìdí àárọ̀ tó àbáyé tó àmọ́ fìdí egbére múlẹ̀, ó lè fìdí ìtẹ́ náà múlẹ̀ tó pé àwọn kíní, they are invisible ni. Prophet nìkan ló sọ fún wa pé bọ́lọ̀ ń ṣe rí ni. Láwọn òjíṣẹ́ Olódùmarè ló sọ pé à Ọlọ́run wà ó, ó sì rí báyìí, ó rí báyìí, ó rí báyìí. Láàárín àwọn àtọ́lọ́run, àwọn olè mọ́tò ní bọ́lọ̀ ń pàdé, ó lè sọ bí wọ́n ṣe bọ́lọ̀ ń ṣe rí sí wọn láwọn òjíṣẹ́. Bẹ́ẹ̀ ni ọdẹ sí egbére, àwọn alágbára inú ọdẹ ló lè sọ pé gbégbére ṣe rí ni, báyìí ló ṣe rí, báyìí kọ́ ló ṣe rí. Ó kù láàrin àwọn alágbára ọdẹ sí egbére. Àwọn alágbára ọdẹ ló ń gbégbére tó jẹ́ invisible, ló ń gbẹni lọ́wọ́ ẹ̀. Àwọn náà sọ pé ó ń rin ń ṣe gbá kan ń ṣàwo kan. So báà nìyẹn ṣe rí nìyẹn. Àwọn alágbára ọdẹ wọ́n dé gbére mọ̀, ṣùgbọ́n ìtàròjìnlẹ̀ ń sọ tẹ́mi wò ni pé àwọn ọdẹ kan ti pọ̀ ní ìsìlá pé wọn ò tiẹ̀ pa egbére rí. Fún àpẹẹrẹ nísìn, tí wọ́n bá ní abẹ Ṣàngó lọ́wọ́ ẹ̀sẹ̀ yẹn, táwọn lè define bí Ṣàngó ṣe ń pààyàn, wípé àṣẹgò pààyàn o, mo bá record ẹ̀.
Bí ẹni ẹ jalè.
Ẹ wípé bóyá fún ìsìn nígbà tí èèyàn jalè tán lọ fi Ṣàngó wá nǹkan tí ẹni yẹn gbé, táwọn lè define wípé à bí Ṣàngó ṣe máa ké bóyá sá mọ́ lórí ni, bóyá láyé mọ́ nǹkan ni, èèyàn lè define ẹ̀. Bẹ́ẹ̀ nìkan bá jí nǹkan tán lọ fògùn wá, ó wá wà ní mọ́tò accident, ògùn wá pa, bóyá ìfẹ́ define bógun ṣe pa. Àwọn kan wà táyé pé a ní ìka mọ̀ sí sáyẹ́ǹsì mọ̀dì ilẹ̀ lọ́bẹ̀, a kàn mọ́ tá a lábẹ́ mọ́ sáyẹ́ǹsì mọ̀ lọ́bẹ̀, a kàn mọ́ ba ìṣẹ̀ṣẹ̀ àwọn bàbá wa jẹ́ ni. Mò ń ṣe fídíò láti fún Àròjinlẹ̀ lámọ̀ràn ni. Àwọn kan wà táyé pé ó pẹ́lẹ̀ mọ́ débẹ̀. Ẹ sáré mú àpẹẹrẹ kan wá ní ọjọ́ kan. Àròjinlẹ̀ sọ pé kò sí tó ń jẹ́ ẹkùn, ipa ní ẹkùn, ó lámọ̀tẹ́kùn lání, ó láàní kìnìún, ó láàní, ó lásàdá àwọn ẹranko ẹ̀pá ní pé àní láfíríkà. Ó ní gbogbo ibi táwọn tí wọ́n pẹ̀kùn pẹ̀kùn pẹ̀kùn, ó ní awọ àmọ̀tẹ́kùn ni wọ́n máa fi ń bẹ̀ pé kó àlẹ́kùn. Ṣùgbọ́n Àròjinlẹ̀ bó ló ṣe ṣàlàyé fún mi pé n tí a ní alórúkọ fún, a ní kìnìún alórúkọ fún, a ní ẹkùn òṣùwò sápá lórúkọ fún, n tá ní bó la ṣe fẹ́ lórúkọ fún. Àwọn kan àti pé a ní bì wọ́n kó wá ni. Àwọn àpẹẹrẹ rẹ̀, kòkó, wọ́n kó wá sáfíríkà ni, àní, but orúkọ yóò sì mọ imply lára ẹ̀, yóò sì mọ lára ẹ̀ pé àní kínní wọ́n kó wá ni. Rice kẹsàn oúnjẹ wa, wọ́n kó wá ni. Orúkọ ẹ̀ kò sí bá ti fẹ́ wọ́ọ̀kì orúkọ fún tó orúkọ tí wọ́n gbé wáyé náà, alẹ́ máa pè ní ìrẹsì, yóò hàn ní orúkọ ẹ̀. But ẹkùn kí lè yìnbọn pẹkùn? Tiger kọ́ ni òyìnbó pe lion ní kìnìún. Àwọn adẹ́yìn fún lórúkọ rẹ̀ láàní tí wọ́n fọ lápàdà kan bẹ̀ yẹn kí n tó kó ń bẹ̀, torí ọ̀rọ̀ fídíò tí mo ṣe ìmọ̀ fi correct Àròjinlẹ̀ láwọn nǹkan kan tó ti ṣe ni. Ó ti ṣe àwọn àṣìṣe yẹn, ó ti pọ̀ bọ̀, kò rí bí àṣìṣe ni mo ti ní kí n bá fi lè ṣe àtúnṣe fún un. Fún àpẹẹrẹ, nílẹ̀ Yorùbá lónìí, láyọ̀ tèmi ti gbọ́njú, ìgbọ́ pé ọlọ́dẹ kan pe erin rí, ìrìn ibi tí wọ́n ti pe erin rí báyìí rí.
Ṣùgbọ́n àmọ́ pé àwọn ọlọ́dẹ wa níbí wọ́n pè ní rí. Àwọn ẹranko wọn kan wà tẹ́ pé wọn ò sí mọ́, tí wọ́n ti pa tán, ṣùgbọ́n a mọ̀ pé wọ́n wà. Àròjinlẹ̀ só lè jáde fún mi sìn kó wá fọwọ́ sọ̀yà pé nílẹ̀ Yorùbá kò sí erin ni. Erin wà, alóríta apẹ̀rin, a ní àwọn ọdẹ afífìlà pẹ̀rin, àwọn ọ̀tẹ̀ erin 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 tá a ti gbọ́ rí. Ọdẹ apẹ̀rin ó wà n'Ìbàdàn bíi bóyá lu ọdẹ kí ló pẹ̀ ẹ̀, ibo ló wà lọ́sùn yìí, ẹdẹ ọdẹ kan náà wà bẹ́ẹ̀ tó pè láfìfìlà pẹ̀rin, tẹ́pẹ́ kíní kan ó ti ṣẹlẹ̀ nílẹ̀ tó Yorùbá tẹ́pẹ́ wọ́n ní kíní kan pẹ̀rin, fífìlà pẹ̀rin, oríta pẹ̀rin, gbogbo erin ó sì hàn ní ó kọ Yorùbá tẹ́pẹ́ ó ṣàfihàn pé nílẹ̀ yìí wọ́n ti pè é ní rí. Ṣùgbọ́n ní ìsìn báyìí kò sọ ẹni tó rẹ́ ní pamọ́, títorí pé ọlọ́dẹ kò rẹ́ ní pamọ́ ní ìsìn sẹ́yìn wá túmọ̀ sí pé a lè rí ilẹ̀ Yorùbá ni. A ní a ti ní rí, a ní mọ́ ni. So ìwọ tí wọ́n bá torí pé wàá jọmọ òní tó wá láwọn nǹkan tí orí lónìí wá fi sọ̀tọ̀ Yorùbá pé ẹ torí pé lónìí tí wọ́n dé yìí ó rí kíní kò sí, irọ́ lo irọ́ ni. Òní tí wọ́n dé ni wọ́n ò rí, ó ti wà rí. Ní Ìbàdàn bí ilé apẹ̀rin wà ńbẹ̀, ilé apẹ̀rin àwọn ará wọn ti pe erin rí. Ṣé àwọn tó wà àwọn nìbàdàn nílé apẹ̀rin nìbàdàn bí, ṣé ìmọ̀ ọba tó wọ́n pè ní apẹ̀rin apẹ̀rin, ṣé ìlú èbó wọn ti lọ pẹ̀rin? Ṣé South Africa wọn ti lọ pẹ̀rin tẹ̀mí pè wọ́n ní apẹ̀rin? Bọ̀ láti ìgbà tí wọ́n ti bí wà lójilẹ̀ sórí ẹ̀kẹ́ nìkan pẹ̀rin rí. Dájúdájú àwọn ẹranko yẹn wọ́n ti tán lórí ilẹ̀ bí, torí pé tí wọ́n á tán lórí ilẹ̀ bí kò wá túmọ̀ sí pé bóyá àwọn ẹranko yẹn ò exist mọ́, àbí kò wá sí, kò túmọ̀ sí pé àwọn ẹranko yẹn wọn ò parí, kò sí lórí ilẹ̀ yìí rí. Ó láàlá àwọn ẹranko rí, a sì lókọ fún gbogbo wọn. Ní tí ò bá ti lókọ fún kíní ń wà ní, ní tí ò bá sí àní lókọ fún. Olóde bíi tẹgbẹ́rẹ́ yìí náà, èyí tí mo sọ yìí ó ti sọ yín náà rí, ṣùgbọ́n mo rí pé Àròjinlẹ̀ jẹ́ nìkan tó nífẹ̀ẹ́ ìran Yorùbá, tó nífẹ̀ẹ́ ìran káàró jíire, tó sì mọ́ bá àwọn ọ̀rọ̀ kan wá tí à ń kẹ́kọ̀ọ́ ń bẹ̀. Tó bá tí Àròjinlẹ̀ bá sọ àwọn ọ̀rọ̀ kan tó yẹ pé ó dàbẹ́ ni pé ó fẹ́ tako n tí a mọ̀, kákẹ́ wàá fún, kákẹ́ wàá sọ àwọn àtúnṣe fún ni pé ibi kò rí báyìí, kò rí báyìí, kì í ṣe pé ká wàá bù. Mo ò pe ní mọ́ nísìnyí báyìí, ṣùgbọ́n ó ti wà nùtàn tí ilẹ̀ Yorùbá pé wọ́n ti pe ní rí. Ní Ìbàdàn bíi ládùúgbò mi bẹ́ẹ̀ tí mo gbé lọ́nà Ṣùgbàdé, àwọn ọmọ mẹ́kùn wà ń bẹ̀ lọ sọ́nà kí ló kọ́ ẹ̀, ilé mẹ́kùn láàyè wà bẹ̀, mẹ́kùn láàyè náà ń pè wọ́n. Tíṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ àlè rí tàn padà ń. Ilé mẹ́kùn wà ń Ìbàdàn bíi ilé mẹ́kùn, ìwọ sì ní kò sẹ́kùn. Ilé mẹ́kùn wà ń Ìbàdàn, ìwọ sì ní kò sẹ́kùn rí, ipa àlẹ́kùn àmọ̀tẹ́kùn lání. Ilé apẹ̀ní wà Ìbàdàn bíi. Gbogbo àwọn kíni ti ṣẹlẹ̀ rí, alẹ́ mọ́ra àwọn ẹranko mọ́ ní ìsìn. Gbogbo kò wá ṣẹlẹ̀ rí un, bí gbàtà pé a kàn ń bàtàn wa jẹ́ ni. Ọlọ́dẹ bí ọ̀rọ̀ egbèrè yìí náà. Egbèrè wà, ó ti wà rí láyé àwọn bàbá wa. Ọ̀rọ̀ ó ti wà rí, kìí ṣe téèyàn lásán lè rí ni, àwọn alágbára ní rí. Láyé yìí tá a wà yìí, Àròjinlẹ̀, àìmọye àwọn kan tá pé bí mo jẹ́ ọmọ yìí kẹ́yìn, èmi gán mọ́ rí tí ilẹ̀ fẹ́ sọ jáde tí mo sì mọ̀ pé wà. Ó yá, ní tí mo rí tí ilẹ̀ fẹ́ sọ, bóòlù fẹ́ kí n ṣàlàyé fún yàn. Bó ní tí mo rí tí ilẹ̀ fẹ́ sọ, tí má ṣàlàyé fún ọ, ó lè gbà mí gbọ́. Kó yá dáwọ́ mọ̀sínú mọ̀síkùn. Ṣùgbọ́n tí àwọn òyìnbó tí wọ́n gbé mọ̀ jìnlẹ̀ wá, tó gbé lẹ́mọ̀ sáyẹ́nsì wá, kí ṣe òun kan làwọn gán lè ṣàlàyé ẹ̀. Àbí kan tàbí pé táwọn bá ti ṣe débì kan, wọ́n ó pa ẹ́ lẹ̀ ni. Nígbà wọn wádìí òrùn, wádìí òrùn títí, tán súnmọ́ òrùn, tó rùn jó wọn, wọ́n padà pé òrùn lẹ̀ ni. Tó Àròjinlẹ̀ àwọn kọ́lá pé tí wọ́n bá ti tó bá ti débẹ̀, ṣàlàyé nípa àwọn ẹranko tá a lè fojú rí, tá a lè sọ ibi tó ń wọ̀ sí, tá a lè sọ ibi tó ń sùn sí, tá a lè sọ bó ṣe ń jẹun, ṣàlàyé nípa wọn. Mo kọ́ àwọn ṣàlàyé nípa egbére, ó ti kọjá ààyè. Egbére kìí ṣe ẹranko, a lè pè lẹ́bọra ní sáìdì ẹ̀yin Muslim, àwọn mọ̀ pẹ̀lú àjàn bí ẹbọra làwa lè pè, torí kìí ṣe tedious ordinary person lè rí. Kò sí àgbẹ̀ kan tó kàn wá ń lóko tó wà pé Nígbà tí wọ́n á lóko, òun á pẹranko kan, egbére wa náà pé kò ṣẹlẹ̀ rí. Àwọn egbére, àwọn ọ̀rọ̀ àwọn alágbára ní rí, wọ́n sì mọ́ fáwọn ọdẹ wa nígbà náà, wọ́n fún wọn lágbára ipò ya mo yẹ báyìí, mo yẹ báyìí, lọ pọ̀ mọ́ báyìí, lọ sí báyìí, ó sì rí bẹ́ẹ̀. Kódà èmi ò fún wọn ní pé yìí mi ò tọ́ bá kò yóò fún wọn ládòó. Ṣùgbọ́n àwọn ọlọ́dẹ ẹ̀sìn, ẹnu ti pọ̀ jù, irọ́ ti pọ̀ jù. Àwọn àti pé àwọn ọlọ́dẹ ẹ̀sìn ń parọ́, àwọn àníbo kíní yẹn ò ṣẹlẹ̀. Àròjinlẹ̀ mọ́ni àmọ́débẹ̀, irọ́ ni, irọ́ ó ṣẹlẹ̀. Àwọn kan wà tó ti ṣẹlẹ̀ tí wọ́n go òní mọ̀ ń pa ẹ̀. Kàn sẹ́dá àwọn ọmọ òní ní táwọn fẹ́ ni pé kẹ́nìkan wá practice kan fún wa láàfin gbàgbọ́. Nǹkan mélòó wà láwọn yẹn fẹ́ practice fún wa táwọn gbàgbọ́? Nǹkan mélòó fẹ́ practice fún wa? Ok, mo ní mo fà sísòro kan, Ifá wa gbé mi, bóun ni màá ṣe practice ẹ̀ fún ọ pé ẹni tí òṣèré tí mo fèsì Ifá ló ṣe. Àbẹ tó sọ pé ẹ tó sọ pé ẹ oníṣòro kan òun gbàdúrà gan, nígbà wàá gbàdúrà tí ṣòro wa yanjú, bóun ni ó ṣe practice, bóun ni ó ṣe sọ pé àdúrà òun ló tán sọ̀rọ̀ òun, kí gbogbo kan lè practicalize? So tá ń sọ̀rọ̀ àwọn spiritual something, àwọn kan tójú ò lè rí, ó yẹ ká mọ̀ pẹ́ bẹ́ẹ̀ lẹ́ni. Àwọn alágbára ló ń rí egbére, kìí ṣe èèyàn ordinary person bí ẹ̀yin, bí àwa ọmọ ọ̀sìn tá a ní nǹkan kan tá a jẹ́ nǹkan tẹ́lẹ̀ kún láti pé àrégbére. Tí wọn náà bá aláwọ̀ agbára débẹ̀, yóò láwọn kan tí wọn náà rí tó mọ̀ pé ah, kíní torí pé mo jọ́kùnrin mo ṣe rí, ẹlòmíì ò lè rí. Ayé ń gbọ́ fídíò yẹn tán, ojú òní tiwa.
Tí oníyàn ní tòṣì mọ́ láyé, onítọ̀hún dà ǹjẹ́ fẹ́ ní egbére? Ẹ dákọ̀ ohun àwọn olólẹ́ ní egbére lọ́wọ́. At least story ẹ sáà popular, so iye èèyàn tí ó ti gbẹ ní egbére yẹn, ká tiẹ̀ lè rí èèyàn bíi 200, ẹ lè rẹ́ ọ̀kan. Ó dàbí ọ̀rọ̀ àwọn Christian míì tó jẹ́ pé tí wọ́n bá ti lè rí fọ́tò tẹ̀ ń wò yìí, wọ́n á ti rò pé àwọn rí Jésù. Bẹ́ẹ̀ actor lásán ni, tó ti yé yín, òṣèré tó ní afẹ́ṣeré Jésù, ta ló lè act ẹ̀, tó sì act ẹ̀ ni, kò ṣe pé picture Jésù gangan lélẹ̀. So ìdí tí mo lè dárúkọ ẹ̀ ni pé nǹkan táwọn èèyàn bá ti wò nínú sinimá léra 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 léra, ó máa ń tètè lọ form sọpọlọ bíi pé bẹ́ẹ̀ ló ṣe rí lójú ayé. Bọ́rọ̀ ìgbére ṣe jẹ́ nìyẹn.
Àròjinlẹ̀, ó mú instance Jésù wá, ìyẹn ò jọra wọn o, kò jọra wọn. Ipò wọn nǹkan ní sinimá, ó wá ń dúró sínú ọpọlọ wọn, kì í sọ̀rọ̀ ègbére. Ọ̀pọ̀lọpọ̀ tí ìwọ náà sọ nínú ìtàn, ó rí i pé ìwọ ọ̀pọ̀lọpọ̀ ìwọ náà kà tó sì fi kó wa lẹ́kọ̀ọ́. Kò wá ní bójúmu ká sọ pé mo tó nǹkan sọ fi ká wa lẹ́kọ̀ọ́ yìí, ká sọ pé irọ́ ni gbogbo ẹ̀. Ìtàn tí Jésù tó mú wa, ó tako èyí tó ń sọ. Àwọn Christian tí wọ́n lo àwòrán Jésù yìí, tí wọ́n ń lò nínú church, tí wọ́n ń lò káàkiri, ọ̀pọ̀lọpọ̀ wọn bóyá pé àwọn tó jẹ́ lórí wọn mọ̀ bọ̀, àwọn kan ní ò mọ̀, àwọn kéèké ni ò lè mọ̀ bọ̀, àwọn tó jẹ́ lórí wọn mọ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ti fi ọkàn wọn tì síbẹ̀ pé kí wọ́n sáré symbol. Sẹ́mọ Áfíríkà, ìdásọ́lọ̀ ń dá wa ni pé I like symbol gan. Áfíríkà ẹlẹ́bọ ni gbogbo wa. Ibẹ̀ yẹ kó mo fẹ́ lọ bẹ̀rẹ̀ yín yáyá tó túbẹ̀ yín náà díẹ̀. Muslim táwọn kírun mọ́ṣáláṣí, wọ́n wà kọjú sí symbol kan níwájú mọ́ṣáláṣí pé gbogbo agbúdọ̀ kọjú síbì kan láti attract, wọ́n pè ní kíbla. Tí ara àwọn ẹlẹ́bọ náà, àwọn náà máa kọjú sí symbol kan táwọn pé kankan sí pé yá kìnnìkan kìnnìkan. The same thing pẹ̀lú Christian náà. I like Africa, wọ́n ti fi ìgbàgbọ́ wa sínú symbol. Nítorí nípa yẹn nìyẹn, nítorí nípa yẹn pé wọ́n ti fi ìgbàgbọ́ wa sínú symbol. Ibẹ̀ yàrá ọmọkọ̀ mò ń lọ. Egbére ọ̀tọ̀ lọ̀rọ̀ fíìmù tẹ gbogbo fíìmù tó ṣe yẹn náà, ìtàn sí òtò bí èèyàn bá ṣe fíìmù tó bá parọ́ 10, òdo gbúdọ̀ ògbódò méjì gbúdọ̀ wà ń bẹ̀. Kí á sọ pé wọ́n wá wò ní fíìmù, gbogbo nǹkan sọ ní fíìmù yẹn irọ́ ni. Mo ti wo fíìmù rí, kíní kan lágbọ̀ngbà àti jẹ̀mbẹ́tẹ̀, tí wọ́n lọ, tí wọ́n lọ, tí wọ́n á rí ọmọ kan tó sunkún lọ tán lé lọ́wọ́ ẹ̀, wọ́n á gbẹ ní ọwọ́ ọmọ yẹn, wọ́n gbé ọmọ yẹn. Wọ́n wá sọ pé àgbọ́mọgbọ́mọ ni wọ́n láwọn sí gbọ́mọgbọ́mọ o, gbégbére gbégbére làwọn o, egbére làwọn gbé o, torí pé ó ń sunkún lọ, ó gbẹ́ni dání. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Egbére kìí ṣe tí èèyàn lásán rí láàrin ìlú. Àwọn tí ń rí egbére, alágbára ni wọ́n. Ipe kò sí egbére wọn, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Egbére wà, ṣùgbọ́n sẹ́mi àti ẹ tá à ń jẹ ká tá à ń ṣe gbogbo nǹkan yìí, sáwa la lè rí i. Then àròjinlẹ̀, ẹranko ló ń study. Egbére ò kí ń ṣe ẹranko gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìṣeéṣe ẹranko. Egbére ṣe ẹranko gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìṣeéṣe ẹranko. Àwọn alágbára yẹn lókè lè mọ̀ pé ah ah Egbére kan ti gbàbí kọjá. So ẹni tí èèyàn ò lè rí visible, táìpá àwọn alágbára lọ́nà sọ pé àwọn rí bó o láti wá mọ sọ pé a fẹ́ mọ ṣe sáyẹ́ǹsì lórí ẹ̀. So Àròjinlẹ̀, ojú òní tí ọ gbogbo sáyẹ́ǹsì rẹ mọ̀ gbé lọ síbi àwọn nǹkan tó jẹ́ spiritual something. Àwọn kan tó jẹ́ visible ò nídìí kó mọ gbé sáyẹ́ǹsì ẹ lọ bẹ̀, gbé síbi àwọn visible, àwọn tó visible. Mo gbọ́ kan tó yẹ pé ẹ wọ́n sọ pé ọmọ ọ̀ká ní ṣe púpọ̀ ká, yes, ọ̀ká lè rí visible, pé àwọn kan sọ pé kì í sọ ká ọkà ni mi ní ṣú lórí ẹ̀. Nǹkan tó lè tó wá visible táyé pé tó bá sọ fún mi gan, èmi kò lè lọ ṣe findings lórí ẹ̀. Bọ́ egbére tó wá, egbére tó dálẹ̀ ní ìsìn báyìí, bó ní ṣe mọ egbére kí táyé pàṣẹ mọ̀ pé àwọn ọdẹ alágbára ló ń pa egbére, àwọn ló ń gba nǹkan lọ́wọ́ egbére nígbà sí lọ́wọ́ egbére. So táwọn jẹ́ pé nílẹ̀ Yorùbá, erin gan ò sí mọ́, erin ò sí mọ́. Táyé pé àrímọ́lẹ̀ Yorùbá, kìnìún àrímọ́lẹ̀ Yorùbá, ẹkùn àrímọ́lẹ̀ Yorùbá, tá a sì ló kọ fún un dájúdájú, egbére yẹn gan lè mọ́ sí mọ́. Àfi tá a lè láwọn tó lágbára bíi tìgbà yẹn náà ló tún lè sọ fún wa pé egbére wà àbẹ̀ egbére ò sí. So Àròjinlẹ̀, ojú òní tí ọ ni mo ń fi fídíò yìí, fọ́nrán yìí, mo fi ń kí Àròjinlẹ̀ sáyẹ́ǹsì Yorùbá. Kí ló kọ bàbá yìí mọ́sọ̀yìnbó? Gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ mọ káàró òjìrè, tẹ́ ẹ̀ ń ṣègbè Yorùbá, tẹ́ ẹ̀ ń gbélé yín Yorùbá, tẹ́ ẹ̀ fẹ́ káṣá wa ìnáwó panu, ojú tí yín ò ní burú, ayé yín ò ní panu, ẹ̀yin náà nìyẹn máa yẹ o. Mo kí wa lẹ́làbọ̀rú, ẹ̀làbọ̀ yìí, ẹ̀làbọ̀ yìí bọ́ ṣiṣẹ́.